Ohun tá a fi útúbà aláàkọ́ sọ, ó tẹ̀síwájú níbi útúbà ẹlẹ́ẹ̀kejì. Ó ní àgbọ́yé ẹ̀sìn kan ọ̀ranyàn, ó pàtàkì kó yé wa, nítorí pé ọjọ́ kan náà àwọn ihun tí ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí lẹ Yorùbá ṣubú sí, ó sì lè jẹ́ ohun tó lè fa kí Ọlọ́run má gba nǹkan kan lọ́wọ́ wa tá a fòrò sí láyé. Àwọn nǹkan tó bá ti lè bẹ̀sìn jẹ́ lọ́wọ́ èèyàn, tọ́lọ́run ó fi kọ̀yìn pé wọn ò gba gbogbo ohun rẹ, ọ̀gbáṣẹ́ rẹ kankan, má débẹ̀. Tàbá débi irú tọ́pìkì hùn, èèyàn gbọ́dọ̀ wá múra ọjọ́ oyé hùn, ó múra tó bá yí ọtán, kó ṣọ́ra níbi tó ti yẹ kó ṣọ́ra, kó rẹ̀ ṣe ojúṣe níbi yẹ kó ti ṣe ojúṣe. Wọn náà ni àkídàtul wàláhì wal bara, ara àgbọ́yé tí wọn gbọ́dọ̀ má ṣàlàyé ẹ̀ fún wa tàbá máa pẹ̀ sí Islam àfẹ́sí. Àkídàtul wàláhì òun ni pé ta ni yóò jọrẹ mi, ta ni yóò jẹ́ olólùfẹ́ mi, ta ni mọ̀ tẹ̀lé, ta ni mọ̀ bá ṣe. Àkídàtul bara, ta ni ní bá ṣe, ọ̀tọ̀ ní ọ̀tá, ọ̀tọ̀ ní àgbọ́yé ọ̀tá. Ṣẹgbọ́n mi àmára rẹ̀ ní ìsìsìnáwó ọlọ́nkan wà tí máa ṣàlàyé níbẹ̀. Ta lọ táà ní, ta ní tí ẹ takùtè ní, ta ní ọ̀yẹ́ ń bá sí, ta ní ọ̀yẹ́ ń gbá tiẹ̀, ta ní ọ̀yẹ́ ń tẹ̀lé, ta ní ọ̀yẹ́ ń tò lẹ́yìn rẹ̀, ta sì ń dàkejì náà, ta ló yẹ kí máa bá sí, kí n gbà fún, kí n tẹ̀lé. Ara àgbọ́yé ẹ̀sìn bó ṣe di dandan kéèyàn gbọ́ ìrun kíkí yé kó tó máa kí, kẹ́kọ̀ọ́ bọ́ sí gbáwẹ̀. Bẹ́ẹ̀ náà ni wàláhù àti bàráhù. Ṣe ti gbọ́? Ẹni tí ó bá ti gbọ́ yóò ṣẹ̀sìn ẹ̀sìn ní sí ká tẹ́tí sí ní ìsìn, nítorí pọ́ dàrú pọ̀ fífún máwọn aláàfáà àlá. Àwọn tí wọ́n ń pè láàfáà ni kìí ṣe àfáà Al-Qur'an pè ní al-qayyimina bil-qist. Al-Qur'an gẹ́gẹ́ ṣàlàyé àwọn àfáà pé wọ́n bẹ́nu wọn, àwọn tí wọ́n dá fìtínà tilẹ̀, tí wọ́n bá ti sọ̀rọ̀ báyìí wọ́n fi dàgbóru. Wọ́n bẹ́nu wọn àwọn tí wọ́n ìdúró déédéé, ọ̀rọ̀ tó bá sọ láàárọ̀ wọn lè kó jẹ. Ọ̀rọ̀ ẹ̀sìn tí wọ́n bá ti rí nǹkan kan tí wọ́n fẹ́ràn, wọ́n lè pa ọ̀rọ̀ ẹ̀sìn tì, wọ́n tẹ̀lé fẹ́nu wọn, àbí kí wọ́n tẹ̀lé tí wọ́n fẹ́ benefit bẹ̀. Àmọ́ àwọn àfáà tó lọ́wọ́ bá ròyìn lọ́láyà Kùránì ní al-qayyimina bil-qist, àwọn tó yẹ pé wọ́n máa dúró lórí òótọ́. Àwọn àfáà kan bẹ wọ́n fẹ́ dúró lórí òótọ́, ṣùgbọ́n àṣejù báwọn náà lọ́ba di pé ẹjọ́ yẹn wọ́n pè ń kèfèrí, wọ́n ń pè ń kèfèrí. Wọ́n bá di pé kí mùsùlùmí sálámà sí wọn, wọ́n ní ẹmọ́dá sálámà nítorí nǹkan tí ò nítumọ̀. Ọba di pé ìlú nǹkan tí wà bá di pé mo fẹ́ kó ń gbòòrò, mo fẹ́ lọ ibi tí ìtìrí máa sin Ọlọ́run, ọba bọ́ ọ̀nà ògbó wọn bàbá rà gbòòrò ṣe mọ́, bára gbòòrò bá bá wọn wó lè padà, àwọn bò sì wá gbòòrò mọ́. Kódà àwọn kan burú débi wípé gbogbo tí wọ́n ń lò pátá wọn làwọn ọ̀fẹ́ kọ́ kọjá ní gbó táwọn kó sí, wọ́n máa ń da oko tẹ́ bá bá wọn lọ́wọ́ báyìí, ọwọ́ wọn máa yìí ni. Wọ́n sì pọ̀, wọ́n tó kóyàwó lọ náà ló gbó, wọ́n kóyàwó lọ ló gbó. Wọ́n á wé láwà ní wọ́n nílùú láàrin tí wọ́n wé lójú oyé ànábì gẹ́lẹ́ làfẹ́ wé. Sáfà ní ṣé wọ́n mọ kí ṣé tí wọ́n ṣe yẹn sáà lè sọ pé ọ̀rọ̀ ẹ̀sìn yé wọn. Ó gbóná débi pé ibi táwọn táwọn tó lè máa dé ẹ lè rí wọn ní wọṣọ bí aráàlú. Àbáyá yìí wọ́n máa ń wọ̀ gan, wọ́n wà wé láwà ní wọ́n á mú ọ̀pá lọ. Àwọn kan wọn mú ọ̀pá lọ torí wọ́n máa ń ka tírà díẹ̀díẹ̀. Àmọ́ gbogbo nǹkan fi yàpá sí aráàlú. Nínú àwọn aláṣejù yìí, wọ́n bẹnu wọn tó ikú ká má kàwé rárá rárá. Kódà ó tún bẹnu wọn tó ní ká má lọ sí hospital. Kódà a rí inú àwọn ọ̀gá wọn, ó ti parí yunifásitì, ó dẹ̀ fa certificate yá. Ọfà ìyàwó ní àà kó fúrò ní. Gbogbo àwọn àgbọ́yé yìí, àìmọ̀kan ọwọ́nú ìmọ̀ kékeré. Ẹ̀rí dáadáa lára wọn tó dáa, àmẹ́wàá rí pé wọ́n fi àwọn kankan kó bára wọn tí wọ́n fi di ẹni tó pé Ọlọ́run ò fẹ́ ká tẹ̀lé wọn. Wọ́n wá lè má jẹ́ ara wọn tí wọ́n dá wà láàlẹ̀ tó pé ara wọn nìkan náà ń fi kíní ẹ̀ sí, wọ́n kó òun gbòòrò jẹ́ẹ́jẹ́, wọn ò tí ẹ̀ bá mùsùlùmí sọ̀rọ̀ mọ́. Wọ́n lè má jẹ́ ó fìtìnà tí ó fìtìnà tí ó lè jẹ́ àfáà súfí, ó sì lè jẹ́ àfáà súnà. Ta ló fìtìnà tí? Ẹnikẹ́ni tó bá ti ń ṣe fatiwa àbọ̀ ń gbé àwọn ọ̀rọ̀ kan kalẹ̀ tí ó ti kọjá bọ́lọ̀ wọn bá ṣe ní ọmọ, ó ti pọ̀ ju bọ́lọ̀ sọ fẹ́ kọ́ ọmọ lọ. Sọ ẹ̀rọ ẹ̀sìn Ọlọ́run ò fẹ́ ká ṣe àṣe ìtó. Ìyẹn ni pé ò ṣe dáadáa débi wọ́n ṣe ní kò ṣe, àbí kó tó wá lọ fẹ́ ṣe dáadáa kó tó wá ṣàṣe jù. Ọ gbọ́dọ̀ lọ wájú, o sì gbọ́dọ̀ lẹ́yìn. Wọ́n tó wọ́n sí tọ́lọ́run fi sí ní kásìkiri o káfíìsì. So àwọn àfáwò fìtìnà tì, àwọn a máa tẹ̀síwájú, yóò wá kọjá dédé ààlà tọ́lọ́run bá fẹ́. Ẹlòmíì ibi títí máa ń ṣubú ó simple. Àwọn àfáà mi ibi títí máa ń ṣubú simple níbi àti pé nǹkan ní àrà lásán ní ò ti perfect, nítorí pé má ní wọn rò gbóná, àwọn fẹ́ sá fún ẹ̀ṣẹ̀, wọ́n ti gbàgbé àwọn nǹkan kan tí wọ́n fi dè wá tàbí gbọ́dọ̀ ṣàṣejù. Lọ́wọ́ di pé tí wọ́n bá ti rí síbí tó ń lo síbí, ó ti di kèfèrí nínú òfin kíkọ́ fi síbí gbé oúnjẹ sẹ́nu. Wọ́n ní ìka mẹ́ta, wọ́n dàbọ̀ bá fẹ́ mú kọ ìka mẹ́ta yìí náà, ìka mẹ́ta ni kò fi máa kúrò àìsí jẹ. Ó wá lè kú tó bá wù ọ́ ni, ó lè jẹ́ báyìí, ó lè jẹ́ báyìí, ó lè jẹ́ báyìí. Wọ́n sàjẹ́ ìka mélòó? Ìka mẹ́ta. Àwọn oúnjẹ pátápátá tí ànábì fi ìka mẹ́ta jẹ, èèyàn lè fi ìka márùn jẹ, kódà kò gbọdọ̀ kò mẹ́rin. Bí ká mú támúrù, oúnjẹ rẹ̀ tó pọ̀ jù támúrù, ẹ̀dá kò sí ìka márùn láì mú támúrù ké bí ẹ̀kọ́ ìka méjì gan mú tó àbẹ́ ẹ̀kọ́ ni. Bí ká mú kóbóṣ, afẹ́ jẹ bread, ṣé ká márùn lè jẹ bread náà ni? Ànábì máa jẹ bread, ní máa jẹ ẹran. Ìwé ẹ̀ lórí ibi tí ó ti wá sọ pé ìgbà tó fẹ́ mu wàrà, ìka mẹ́ta lè mú ẹ̀ lè lẹ́lẹ́. Àrùn ànábì máa mu wàrà. Èyí tí ó ṣe àwọn yẹn ni pé kí ẹ ṣe pé wọn ò wọ́n lè rí tíra gan, àmọ́ tó pé ìfẹ́ ni wọ́n sọ pé ẹja ṣe dáadáa láyé kó lọ, ẹja ṣe kọ́ yàtọ̀ sí wọn, ẹja mẹ́jà fara wé àwọn èèyàn o, torí ìdèdè tọ́lọ́ ń fẹ́ iná ìní kásá múlẹ̀ Ọlọ́run gan nínú èrò rẹ̀ kọ̀fẹ́ amúlé. Èèyàn ló fi píríncípù lẹ̀ tó fi kọ́ ànábì ipe ẹnu bí tọ́lọ́ ń bá pè lára mú nìkan ní ẹ pè lára mú, ìyókù kọ́ pè lára mú. Lórí àtọ́ pé síbí àràmù ní sí kúránù ló pè lára mú, àbájáde ló pè lára mú, rárá wọ́n ní rárá kò. Inú òsì òsì ọpọlọ tó bá mú gẹ torí èèyàn nígbà tí ó gbé òun ìfẹ́ tó ní sàràbí Àti bí sallallahu alaihi wasallam ṣe pàtàkì sallallahu alaihi wasallam. Tọ́tọ́ wá lóòkè, ẹ̀rí wípé kìí ṣe pé àmàmọ́jì olóòkè akàn nínú wa pàtàkì sallallahu alaihi wasallam, torí pé n tá àfi ní takò kárawí òkè ni pé n tá bá jẹun wújẹ́ fún ara fi rè pé araka rè pé tó ìta sọ jáde láwùjọ. Alhamdulilayi rabbil alamin mọ́kàn àwọn ẹgbẹ́ ẹ̀sìn tí ọ̀gá bá wù ú nínú rẹ̀ tó bá mọ́ sí máa alhamdulillahi rabbil alamin, ó rí pé kò ní dán tó AlhamduliLlahi rabbil alamin. Gbogbo aráàfin ẹ̀yọ́ jáde, gbogbo aráàfin èyí jáde tán. Téèyàn bá wí ní kíni inú tó kọ́ wá wí inú kò burú, tọ́lá kírun táà ní wí òkè kó o sì wí ìta náà kò burú. Mákà sọ ìfìsìrẹ́fì sálálá ọjọ́ jímọ̀ ara wọn ni ó fi dára. Ẹlẹ́mìí àbọ̀ bẹ̀ yóò tó sàṣìjù. Ibi tá a ti ń sọ lọ, tá a ti lọ náà ni wípé àkídà tí wọ́n pè ní àlùwàlá, dandan ni kó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ àlùbàrà. Tàbá tó fẹ́ sọ̀rọ̀ nípa àkídà tó lè bàrọ̀, táàbà mú ẹnu bá wàlá àṣọ kankan. Bàbá sì fẹ́ sọ̀rọ̀ nípa àkídà tó lè wàlá, àwa mẹ́nu bá àlùbàrọ̀ àṣọ kankan. Kò pọ́sibù, méjèèjì máa rìn pọ̀ ni. Kí á lè tó wọn méjèèjì, nǹkan méjì wọn pè rẹ̀ ọ wà fún ní ìtumọ̀ bó ṣe yíwọ̀ náà. Tá lọ́yọ̀ láìkì débi pé ọ wà máa tẹ̀lé ìfẹ́ tí wọ́n jẹ́ èèyàn tẹ̀lé yẹn. Ẹ̀yà jẹ́ fún lágbègbè ẹ̀yà ẹ̀ máa gbọ́, ẹ̀ máa gbọ́. Mọ̀ ń tẹ̀lé bẹ̀tẹ̀ láìkẹ̀ ẹ̀ láìkẹ̀ tó ti wíhun àjẹ́gbẹ̀mọ̀ náà fi kìí ọ̀ ẹ̀ ṣe olùtẹ̀lé rere ẹ̀ kí òfurasí ọ. Mọ láìkẹ̀ bẹ̀tẹ̀ mi ṣe tí ṣe ṣé àtọ̀nà fúra sí ìnáà lọ láìkẹ̀ láì mọ láìkẹ̀ omi ẹ̀kan lè máa ṣe tí ṣe wọ́n náà ní fura tọ́lá ẹ̀tọ́ láìkì yóò máa dáwọ̀ tiẹ̀ pé sílẹ̀ tọ́lù sí láìkì wọn, kí ló dé tó ṣe ní tó ń ṣe? Àbí ọwọ́ lọ sọ fún ẹni tí wọ́n pé bọ́bá ṣe múra ló ṣe máa múra, gbogbo tí wọ́n ṣe ló ń ṣe lọ́wọ́ ní ìsìnwá láìkì yìí o. Lọ́dẹ̀ jẹ́ fún lápèjú ẹ̀, ẹ̀yin olóṣèlú, ẹ lọ sọ fún àlè yìí pé à láìkì yìí, àtàntẹ̀lé yìí. Kí ló túmọ̀ sí lọ́dọ̀ wọn? Àlọ́ sọ fún pé à ń tẹ̀lé yín, gbogbo tẹ̀lé lọ à ń tẹ̀lé yìí o, ṣùgbọ́n à láìkì yìí. Ẹ̀rọ ọmọ bàbá bẹ́ẹ̀ bá lílà tó sọ bẹ́ẹ̀, ẹ̀rọ ọmọ bàbá bẹ́ẹ̀ bá àdúgbò lọ sọ fún pé ah tó bá ti ẹ̀sìn ọmọ mo sì àláìkì yìí o, nǹkan tí mo tẹ̀lé yìí ni o. Àdúgbò sọ pé mo sì àtẹ̀lé yìí o, nǹkan tí láìkì yìí ni o. Sọpọ́sù kíkan ó rìn láì mú kejì lọ́wọ́. Mo láìkì yín, òun ni àlùwàlá. Mo héètì yín, òun ni àlùbàrà. Ẹni tó bá héètì kò yẹ kó tẹ̀lé. Àlàyé kan nù. Àlàyé kejì, kí ló dé tó fi héètì ẹ̀? Torí pé kìí ṣe mùsùlùmí. Tọ́pìkì la fi pè èèyàn ní mùsùlùmí àbí Islam ó dúró báyìí. Ìwọ tó fẹ́ sí Islam, wọ́n náà dúró báyìí. Tó bá jẹ́ pé Islam yẹn ọlá ìkẹ́ ọwọ́ abẹ́rẹ́ sí máa ṣe gbogbo tí wọ́n ní tí wọ́n ń wí jáde nípa Islam náà tẹ̀lé. Ìgbà yẹn ni wọ́n pè ọ́ ní kí ni o, mùmínì òdodo, àbí wọ́n pè ọ́ ní mùsùlùmí ó kéré tán. Ṣé ìwà yẹn Alukurani àtàdísì ànábì, ẹ̀yìn náà sábà àdísì ànábì ni wọ́n lọ́ ṣàlàyé Alukurani, kò sí ẹni kankan àbí àláyé ẹ̀dá tó lè understand Islam tí Muhammad ṣe. Kọ́ wá ní pé ọ̀fẹ́ gbọ́ àdísì. Àwọn olódo ní máa sọ pé kò sàdísì, olódo kódà tó ti ya wèrè. Ẹ̀yà fi lágbègbè ẹ lọ́ bá ń sí nínú Kùránì ibi tí wọ́n ti ní kẹ́ ka Fátíà lórí ìrun ẹ̀ṣẹ̀. Ẹ sọ fún nínú Àlùkùránì, nínú Àlùkùránì kẹ́ ti lọ wá o, ibi tí wọ́n ti ní kẹ́ sí Assalamu alaikum warahmatullahi wabarakatuh tó ti parí ìrun. Ẹ sọ, ẹ wá lọ sọ fún mi ibi tí wọ́n ti ṣàlàyé bá ṣe sàlùwàlá gẹ́lẹ́. Àlùkùránì ẹ sàlùwàlá, Ànábì wá ṣàlàyé bá ṣe ṣe kéde bá ṣe ṣe. Àlùkùránì pé ẹ kírun, Ànábì wá ṣàlàyé fún wa bá ṣe kéde o, bá ṣe gbogbo àlàyé bá ṣe kírun ní ń pè ní àdìsí. Ọ̀rọ̀ tó wáyé pé kì í sọ Ọlọ́run ló sọ, Ànábì ló sọ ní ń pè ládìsí. Ó lè gẹ̀ẹ́tì Ọlọ́run láyéláyé àfikọ́ tẹ̀lé Ànábì, ó sì lè gẹ̀ẹ́tì Ànábì àfikọ́ gbọ́rọ̀ rẹ̀. Tó bá lọ gbọ́rọ̀, tó bá lọ fẹ́ gbọ́rọ̀ Ànábì àjẹpọ̀ wà láyé, pàtàkì tó wà láyé ọwá ń gbọ́, kí ló máa ṣe? Ọba máa tẹ̀lé. Tó bá sí láyé, kí ló wà káàkiri? Ìjẹ́ ti kọ́lẹ̀. Ọwọ́ náà ọ̀fẹ́ rí àdìsí Ànábì, ọ̀fẹ́ ránàbì lò, ọ̀fẹ́ ránàbì náà jẹ́ pé ọ̀pára ẹgbẹ́ òní máa jẹ́ pé kúrà ní. Ṣé ìyẹn ti yé? Ní ìgbà tí mùsùlùmí tọ́lọ́rì bá ọ̀rọ̀ Ọlọ́run tó gbọ́, ó wá ní ìwọ̀n láìkẹ́ automatically láì ya wèrè. Ó ní gbogbo ọ̀rọ̀ náà tó ń gbọ́ ìwọ̀n òtẹ̀ láìkẹ́ rárá, automatically kò ní í ṣe àbí tó bá ń ṣe kọ́ ẹ̀sùn kan dọ́gbọ́n ni, torí ó sọ pé wọ́n láìkẹ́. Tó bá ń ṣe àgbégbé ìjọ kan lọ ń wá tí ó pa wá dànù àbí pé ó fẹ́ ṣe sùtá kan ni tó ṣe pé lóòótọ́ ni kò láìkẹ́. Ní tí èèyàn bá láìkẹ́ yẹn máa ń ṣe.
Ẹni ìbá like lè mọ́ tẹ̀lé ẹ wọ́n ò sì lè rí a ní ọ̀rọ̀ àárín àwọn èèyàn kẹ́kẹ́ máa bá wọn kẹ́gbẹ́, kẹjọ máa rìn, kẹjọ máa sí gbogbo kan náà, àti pé èèyàn like wọn. Àkídà wọn ṣàlàyé ìyẹn ni wípé Ọlọ́run sọ nínú Suratul Maida kan ni Ọlọ́run ní innama waliyukumullah. Tẹ́ bá fẹ́ pick ọ̀rẹ́ in any action, any condition, ọ̀rẹ́ mi rèé tó yẹ pé ọ̀rẹ́ yẹn ẹ like ẹ ẹ lè máa ṣe tí ì ṣe. Ọlọ́run ní innama waliyukumullah, Ọlọ́run ní kẹ́ mú number one. Òyìn ni pé ọ̀rọ̀ rẹ̀ ti bá ń sọ, wa rasuluhu, òjíṣẹ́ rẹ̀ ní kẹ́ ẹ mú. Ìyẹn ni pé ọ̀rọ̀ tí bá ń sí kíni tí bá ń sọ. Bó láti pick Ọlọ́run, ọ̀rọ̀ rẹ̀ láàgbà tí ó tọ́ka sí pé aláìkẹ́, á sì máa tẹ̀lé àṣẹ rẹ̀. Bó láti gbàtà nàbì tájọ́ rí ànàbì, ọ̀rọ̀ tó bá sọ fún aláàgbà, àgbàgbọ́, aláìkẹ́, á sì máa sí kíni o, á máa tẹ̀lé. Ọlọ́run ní walladhina amanu, ìparí o mẹ́ta ni o, àti àwọn mùsùlùmí tí ń tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run. Àárín wọn ni wọ́n ti gbọ́dọ̀ rí ọ. Ọ gbọ́dọ̀ lọ like kèfèrí kọ́ wá máa bá wọn ṣe. Ọ gbọ́dọ̀ lọ like kèfèrí kọ́ wá máa bá wọn ṣe. Bóòbí ọ̀rọ̀ tí wọ́n sọ ìkílà bí òkìlà, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ọ̀kan fún yín. Èyí tí mo sọ nǹkan gan tí kì í bá ṣe pé èyí tí mo wí ìwọ̀n ti ṣe, torí pàtó náà fẹ́ describe Ọlọ́run ní àwọn mùmìnì ní kẹ́ ẹ máa ṣe tiwọn. Àwọn mùmìnì ní kẹ́ ẹ máa ṣe kíni o, kẹ́ ẹ máa ṣe tiwọn. Àwọn mùmìnì wo? Alladhina yuqimuna salat. Adé ibi tó wà nù wa kèfèrí, àwọn mùsùlùmí. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn lọ́lọ́run ní ká fún ní ìfẹ́ àti ìtẹ̀lé, ìdúrótì sí support àti defend Ọlọ́run, ànábì àtàwọn mùmínì ní òdodo tí wọ́n gbà méjèèjì. Kí ni àkejì? A gbọ́dọ̀ fún ẹnìkan kánú kèfèrí àbá àti ń fẹ̀sìn sí awẹ́wà tí wọ́n respect ẹ̀sìn. A gbọ́dọ̀ fún wọn ní nǹkan kan nínú méjèèjì. A gbọ́dọ̀ like wọn óyé, a sì gbọ́dọ̀ tẹ̀lé wọn. Ẹni tó ń tẹ̀lé ọ like ẹ̀. Ọ̀rọ̀ wá pọ̀ lé lórí tọ́lọ́ sáà hàmà ọ̀rọ̀ ànábì ní ẹnikẹ́ni tó bá lè bá rìn, ọkàn bá rìn ni o, yóò ṣàrùn lè mọ́rin ó máa mọ̀ àbá. Àwọn tó ń bá rìn yẹn tó ń tó pọ̀ like wọn ni, ó lè má bá rìn náà gan, àmọ́ àwọn lọ like. Àwọn tó like yẹn, àárín wọn ni wọ́n ti gbé ẹ̀dì lójú àlìkìyàmà, because not possible kó bẹ́ẹ̀ nìkan sí láìjẹ́ pọ̀ like. Sọ̀rọ̀ mi, àdísà ànábì kan, Al-Qur'an Suratul Maida yẹn, níbi tá a ti kàwáyà yẹn náà, ó ní fatara alladhina, ọlọ́ni yẹ́ yẹ́ lẹ́dí àmànú, ọlọ́ni innamal mu'minuna pẹ̀lú àwọn tó gbọ́lọ́ngbọ́ náà làwọn tó jẹ́ wípé wọ́n, ọlọ́ni ẹ̀yẹ ìgbàgbọ́ òdodo, la tattakhidhu alladhina kafaru awliya, la tattakhidhu alladhina kafaru min ahli kitab wal mushrikina awliya'a min dunillah. Àyà ọlọ́ni either Christian àbí Jew àbẹ̀lẹ́bọ, ẹ gbọ́dọ̀ sọ wọ́n dẹni tẹ́ máa tẹ̀lé o àbí tẹ́ máa like jàbẹ̀lẹ́bọ. Nínú àyà àwọn náà, nínú eré àyè náà, alladhina takhadhu dinakum uswa, ó lè jẹ́ mùsùlùmí lè yìí, ó sì lè jẹ́ Christian. Tí mùsùlùmí bá fi lè mú ọ̀rọ̀ ẹ̀sìn tó mú ní bíntín, ẹ̀ ń jà sí ìjáàbù tó jẹ́ àṣẹ Ọlọ́run, ọwá ní ìwọ ni ká máa gbẹ́sì lè jù, ká máa gbẹ́sì lè jù, irú ẹni ẹ gbọ́dọ̀ bá sí. Nǹkan méjì ní ti kèfèrí wá jẹ́. Nítorí pé jẹ́ kèfèrí yẹn, àgbọ̀dọ̀ bá sí. Nítorí pé wọ́n á mú ẹ̀sìn wa kò tó kàkún, àgbọ̀dọ̀ bá sí. Ayẹyẹ náà ń bá ń bẹ tẹ́ bá ti ń kààbọ̀. Ọlọ́run wá ní walladhina yatawa, Ọlọ́run ní innama waliyukum Allahu wa rasuluhu walladhina amanu alladhina yu'minuna billahi wal yawmil akhir alladhina yu'minuna billahi wa yuqimuna salata wa yu'tuna zakata wa hum raki'un wa man yatawalla Allah. Ẹ máa bá wọn tó gbọ́lọ́n gbọ́, tó bá gbọ́lọ́n, ẹ bá mú Ọlọ́run lọ́rẹ̀ olólùfẹ́ tó sì tún tẹ̀ láṣẹ rẹ̀. Wa man yatawalla Allah wa rasulahu, òun ànábì olólùfẹ́ rẹ̀, ó sì tún tẹ̀ láṣẹ rẹ̀. Walladhina amanu, àtàwọn tó gbàgbọ́ òdodo, àwọn mọ́mìlì òdodo, àwọn ọ̀rẹ́ rẹ̀ tẹ̀lé wọn, àárín wọn ló dúró sí. Ọlọ́wà ní fa inna hizballahi humul ghalibun. Ẹ ti dìjọ Ọlọ́run báwọn, ẹ ti dìjọ Ọlọ́run, ẹ̀yin lẹ́ẹ̀bùrí. Wọ́n á fẹ́ parí ọ̀rọ̀ mi sọ̀rọ̀ ẹ̀. Ẹ máa gbọ́rọ̀ mi o. Ṣé àkídà tó bá ti dúró, ẹ̀sìn yóò bàjẹ́? Ẹ̀sìn yóò bá ti bàjẹ́, ẹ ṣọ́ra, ẹ á má jẹ́ kó sì lù ọ́ bàjẹ́. Ẹ gbọ́, alistikọ́mà ni pé ìtẹ́ ìbá dúró sí gbogbo afẹ́rẹ́ tó bá dé ọ̀fẹ́ wá, ìṣẹ̀lẹ̀ tó bá dé ọ̀ṣẹlẹ̀, Èèyàn tó bá rí kọ́ wo ilé ayé rẹ, ìṣẹ̀lẹ̀ tó bá yẹ kó ṣẹlẹ̀ ilé ayé rẹ, orí ẹ̀sìn tó dúró sí wọn, má deviate kò bẹ̀. Tó bá fi lè deviate, Ọlọ́run ọkọ̀ ìṣẹ́ yóò dẹ̀ daṣọ ẹ̀lẹ́ aláya. Ẹ̀yin mùsùlùmí, níbikíbi tẹ́ ẹ bá wà, ẹ má dá sí jàgídíjàgan táwọn olóṣèlú bá ń ṣe. Tẹ́ ẹ bá ń ṣe òṣèlú, ẹ má jẹ́ òṣèlú gbé wọnú náà jáde mọ́. Ẹ gbọ́dọ̀ fẹ́ràn ẹgbẹ́ kan níbi wípé gbogbo tẹ́gbẹ́ ń bá wá ń ṣe tí ọ̀dà, ẹ̀yin náà wà gbà pé ọ̀dà. Ó ti àdíṣe ń bẹ lórí ẹ̀ o. Ànábì ní ibikíbi tẹ́ bá rí kẹ́ ẹ bá yín látàkùnà ìmà, gbogbo tí a bá ń ṣe ń bẹ̀, ẹ má bá ń ṣe. Ìnà asana nọ́ọ̀sì kápẹ́ ibi tẹ́ wà yẹn, àwọn èèyàn yẹn wọ́n ń ṣe kàkà tó dáa, fà sínú máa ẹjọ́ máa ṣe. Wọ̀nyí ní asáhù kápẹ́ tí wọ́n bá ṣe ọ̀bà dá ọ̀bà dá, fọlá tó ṣe máa ẹ má bá ṣe. Ànábì ní wọ́n ti ń àǹfọ́sàkùn, ẹ dára yíyàtọ̀. Tó ẹgbẹ́ mùsùlùmí òdodo ní ọba wà ní Accord, ọba wà ní APC, ọba wà ní ADC àbẹ́gbẹ́ mi, ọgbọ́dọ̀ fi ìjẹ́ mùsùlùmí yẹn ó fi hàn níbi àwọn àwà ìpáǹlẹ̀ tí ọba ọmọnìyàn mú. Ẹ sì mọ̀ pé 100% tí ọba ti bá ọmọnìyàn lára mú, kò lè bọ́lọ̀ lé. Ká máa kó tọ́ọ̀gì máa lọ bára wa jà, èyíkéyìí inú tọ́ọ̀gì tó bá kú, ó kírun kú iná jáde máa lọ ọlọ́pàá àyà ọlọ́sẹ̀yàn léṣe, ká máa yan ara ẹni jẹ́. Òsẹ́ni tí èsẹ́ nu wọn mi ọ̀bẹ́ dàgbà wí o. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí, kẹ́ ẹ má bẹ̀ sí yín jẹ́ ni mo kàn bá wí, ẹ dára yín yàtọ̀. Tá a bá ń fẹ́ àlàáfíà nípìnlẹ̀ Ọ̀ṣun, ẹ̀yin mùsùlùmí ni ẹ tún wà yín sí. Ẹ máa sọ fún wọn náà, bàbá wà nú Accord APC ṣe tí ọ̀dà, sọ pé ẹ̀yin APC tẹ̀sí ọ̀dà, Accord rẹ wá ṣe tí ọ̀dà, Accord rẹ wá ṣe tí ọ̀dà, sọ pé ẹ̀yin wa lákọ̀ọ́dù àyìn tẹ̀sí yóò ṣe kẹ́lẹ́ ọ̀dà. Ìyẹn nìkan lẹ́ẹ̀fi ní tẹ̀lé Accord àbí APC àbí ADC àbí èkéyìí ẹgbẹ́ tẹ bá wọ̀, ẹ̀ẹ́fi ní tẹ̀lé wọn náà já ànàmọ́. Ẹ lọ wo olóṣèlú tó bá ti pé ó bá lẹ́sìn, tó bá fẹ́ sọ òdodo ọ̀rọ̀ fún yín, yóò sọ pé èèyàn lè ṣe òṣèlú wọ àlùjánnà láìláì. Kìí sáwọn tí ń rówó bẹ́ẹ̀ nìkan o, kò sí ẹni tí ọ̀dẹ́sẹ̀ ní òṣèlú o. Lídà tó tò lẹ́yìn ẹ̀ náà ló tẹ̀lé wọn náà, àtẹ̀yìn ọmọ lẹ́yìn àti àwọn ọ̀gá yín ni o. Tó bá ti lè jẹ́ pé sẹ́yìn náà lẹ́sìn, wọn náà wá fọ́lò wọn, fọ́lò fọ́lò ẹ̀dọ̀ wọn náà. Ẹ dára yín yàtọ̀. Tó wọ́n fẹ́ máa bára wọn jà, ẹ má jà. Tá máa fẹ́ tì ọ́ pé APC ní lọ bá kọ́ dùjà, mùsùlùmí ni mí, àwọn èsì inú ẹ̀sìn wọn. Ẹ̀kọ́ ọdún bá ṣe tọ́da, ẹ sọ pé ó ṣe tọ́da. APC ṣe tọ́da, ẹ sọ pé ó ṣe tọ́da. Níbi mo sọ tí gómìnà Oyètọ́lá ṣe tọ́da, ọjọ́ tí mo wá sọ yẹn, mo ní títì tí wọ́n bá wa àkúròfò yìí, kọ́nà wọn jẹ́ wọ́n tètè bá wa sí, wọ́n ó ṣe, kọ́nà jẹ́ wọ́n tètè bá wa sí. Oyètọ́lá ni Ọlọ́run fi ṣe sábàbí ẹ̀. Àwọn tá bá ń rúmú káàkiri, ṣé kí wọ́n á parọ́ ní kí lọ́kàn mi pẹ̀lú tẹ̀sí? Gbogbo tẹ̀sí ò tó kankan lọ́dọ̀ mi, ó yẹ ṣe yìí kankan. Àyè tàwa ní ká sòdodo ọ̀rọ̀. Mo dẹ̀ sọ wípé béèyàn bá rìn ní ọjọ́ Friday ìbò kọ̀la ní roundabout yẹn, ọ wá rí iná ohun tí wọ́n tà lódó rí ha, tí ọba ní dìbò fún Démọ́lá, ẹ̀rí ọkàn ó sì máa sọ pé ìlú ìwé yìí á tàbí kọ́ ọmọbìnrin ilé ìpẹta ní wà sí ọmọ bá àwọn àtàtà yẹn mọ́dá ní tí ìbá tí ń bọ̀ látòlú orí tó ní roundabout, ọmọ gbọ́dọ̀ àwa kan máa sọ pé àlìjẹ́nà àlìjẹ́nà. Tọ́tọ́ bá ti lè kọjá roundabout tó lọ tó ń lọ adẹ́kẹ́, ó di jáàmù náà lọ́wọ́ ní ọlọ́mọdé àkóò làlìjẹ́ náà wọ jáàmù náà. Ó ṣe fún ẹ̀tọ́ ńlá kẹ́ pé ọlọ́mọ ní complete ẹ̀ kó tiẹ̀ ó délẹ̀ abẹ́ẹ̀kọ́ ni òdìtó òdodo lọ́ka ẹ̀yìn wèrè mùsùlùmí ní ọ̀nì ọmọ pé ntọ́lọ́ ń ṣe fún ọkọ̀ ọjọ́ òṣèlú àtàyèsè lọ́lọ́ ń pè é. Ibi tẹ́ ẹ bá wà, èyí lẹ gbọ́dọ̀ jẹ́ kí gbogbo nǹkan balance. Ẹ má jẹ́ wọ́n ràn yín ní sẹ́ràn dáradára, ẹ má dà sí rádaràda. Mo ṣe wà mo lẹ́ni mo láwọn tí mo like dáadáa ní òṣèlú. Mo ń wo fídíò kan lánàá, Arẹ́gbẹ́ṣọlá àkọ́kọ́ ọgbà tí ń rí tó sọ public nù. Ó lóun nìkan ni gómìnà àkọ́kọ́ tí ó ṣe ọdún 8 tí ò ní kọ́lé. Ó bá wù ọkọ̀ gbàgbọ́, bá wù ọkọ̀ gbàgbọ́ sọ pé ọ̀rẹ́ mi ni, mo mọ̀ dáadáa. Wọ́n wà nú ẹ̀tọ́ lọ́rí bá nígbà tó fẹ́ parí ẹ̀kan náà, àwọn èèyàn rẹ̀ tí gbogbo ìmọ̀ ìnìdá kan bèèrè lọ́wọ́ bá mi. Àwọn bíi méjì nìkan náà sì tún wá bá mi ipe kí n bá gọ́fúnà sọ̀rọ̀. Ó ti tún ilé fámìlì rẹ̀ ṣe. Tẹ́ẹ̀mọ́ ilé ìmọ̀lá ṣe sámà ká tó wó tẹ́ẹ̀kù dẹ́kìn ilé ìmọ̀lá ṣe pákó ni wọ́n fi sí láyé àtijọ́. Dẹ́kìn ilé bàbá rẹ̀ náà pákó wọ́n fi sí. Òun ni wọ́n tún ṣe wá lọ yọ gbogbo rúfà sí gbogbo wíńdò rẹ̀ lásán. Ó yọ àwọn wíńdò yẹn, wá lọ fi àwọn sliding yẹn sí ń gíláàsì sí. Ó tún wá tún kù. Ọwá ní tó bá ti parí gọ́fúnà, ibi tó ń kó lọ nù. Àwọn ará mi lágbèjọ́ sọ ni pé yọ̀wọ̀ ẹ̀jẹ̀ yí àwọn lídà wọn nínú àwọn Wọ́n ní odidi gọ́ọ̀mọ̀lù kó bí kan wọ́n bí tí ò ṣàṣìjèrè ni. Yàmọ̀ yẹ̀yẹ́ àwọn tí máa bá sọ̀rọ̀, wọ́n ti bá sọ̀rọ̀ tó kàn lọ́kàn. Gbogbo ọlọ́tẹ̀ ẹni tí máa ń pa wọn. Ẹni ilé ṣogbó ó nígbà ọ̀fà lu gbogbo ẹ̀. Ẹ̀rù Ọlọ́run máa bà wá lára rẹ̀ gbẹ òdodo ọ̀rọ̀ nù. Ẹ̀ bá tó bínú. Tí ìwà nílà akẹ́yìn ni mo jẹ́ bí ọmọ èké. Bó ṣe wà wọn, ó fi parí ọdún 8 kọ̀kọ́ ilé kankan. Àwọn ọ̀rọ̀ kankan wá bá mi pé ó ti nílé kan ní GRA, wọ́n kọ́ kan lọ́nà kínní. Wọ́n wà lọ sí ẹgbẹ́ àgọ́dà arí ẹ tó nílé kan. Apadà mẹ́ tó nílé. Èmi ọ̀tọ́ pípẹ́ rẹ̀ oṣù mọ́ padà mẹ́ tó nílé. Lẹ́yìn ọ̀rẹ́ yàrá tó wá sọ fún mi pé ìkan bẹ lọ́nà tàbá lọ́nà lisa rẹ̀ tí ń kọ́ kó fẹ́ parí ẹ̀. Àwọn náà padà sọ pé àwọn ṣe mistake. Pé engineer tó wà ní kí àkíní yẹn lọ sọ ẹ tó gbé contract yẹn bò. Ó nílé kankan. Ọdún 8 tó ṣe ní kọmíṣánná, ó nílé àtijọ́, ó sì dàbí ìgbà tó ti bùn yẹn, wọ́n sì ra ilé náà fún ni wọ́n bùn ní ilé ìlọ́rẹ́ǹtì, wọ́n padà fún. Bó ṣe ní wọ́n sọ fún yín, ọwọ́ akọ ilé ẹ̀yọ̀ kẹsẹ́ ilé rẹ̀ ẹ̀yọ̀ kẹtọ́kọ́ ilẹ̀ tó fi kọ́ kò tó lájì ilẹ̀ tó fi kọ́lé. Torí mi kọ́lé àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn tí ọ̀bà rí ibi tí wọ́n máa gbé. Ẹ̀kẹ́ tí wọ́n kọ́ nípa tí wọ́n dé bẹ́ẹ̀ tó wà ní àwọ̀ wà bí ẹ̀yìn kan bẹ́ẹ̀ bá lọ sùn bẹ́ẹ̀ lè má rọrùn sùn lálẹ́. Ọkọ̀ bàbá rẹ̀ sí máa ní. Ọmọ sáwọn pé ilẹ̀ mi ọ̀pọ̀ ju ilẹ̀ tó fi kọ́ ilé lọ. Ilé náà sì lálẹ́ lájà méjì náà ni. Kò lè gba wọn àtàwọn àwọn ọmọ rẹ̀ lọ́gbà tó máa rí ọ̀pọ̀. Ìyàwó kan náà ni kò lè gbà ju wọn lọ. Ààyè tẹ́ ẹ̀ lè gbé mọ́tò sí ó sì bẹ́ẹ̀ tó bá ti gbé èèyàn bí méjì mẹ́ta mẹ́rin bá ti gbé mọ́tò sí bẹ́ẹ̀, ẹ lọ páàkì sójú títì ní ilé tọ́pọ̀ gangan nù. Ìkejì ó ní bó ṣe rí, ó ní bó ṣe rí ní GRA ní ó ní bó ṣe rí láwọn onídìí kéèyàn sọ́nbì ni. Àmọ́ ìtọ́ jẹ́ ilé rẹ̀ gan tó lè kílẹ̀mù ẹyọ kan náà ni. Ọ̀dọ̀ nílé lábúrọ̀dù ibi kankan lágbàáyé kò nílé. Ibùn bí bá ṣe ń sọ̀rọ̀ yìí, bí bá ṣe ń sọ̀rọ̀ yìí, kò ní àkáǹtì. Gbogbo àti jẹ́ gọ́fúnà kò ní àkáǹtì. Tó bá tẹ́ bá fẹ́ gbowó lọ́wọ́ rẹ̀, yóò sọ pé ẹ lọ gbà lọ́wọ́ lágbájá ni. Wọn ò sí ní ẹgbẹ́ rẹ̀, èmi ò gbọ́dọ̀ àìní ìṣẹ̀lẹ̀ ọ̀nà ẹgbẹ́ o. Ah, ṣùgbọ́n mo wà nínú ẹ tí ó jẹ́rìí òdodo tí mo rí lára rẹ̀. Mi ò sì bá olóṣèlú kan pàdé. Ìfúnnú Haúsá tó dàbí ààrẹ ẹgbẹ́ nínú mímọ́ lọ. Ẹ wà lọ́wọ́ gómìnà, a fẹ́ sọ̀rọ̀ kan tó jẹ́ ní kọ̀rọ̀. Wọ́n á sọ̀rọ̀ kan ń dàpọ̀, mo fẹ́ bẹ òní kàkà bá ń bẹ lọ. Ó fún mi lówó àláà, ó sì wúlò owó àláà ló bá bú ẹ̀rù ní alákòóbá nìyẹn sẹ́. Ẹ lówó lọ, ẹ̀ kó bá wà. Ẹ̀yin nìkan wá bá sọ̀rọ̀ ní ibi òṣèlú yìí. À ń tọrọ owó lọ, orí ẹ̀kan sí fún wa. Tá a bá rí ẹ̀kan, báwọn kan tẹ́ pé tẹ́yìn bá ní kí wọ́n máa sọ, ẹ̀kan máa sọ bí ẹrù wọn sàṣìá ni. Bí ó ṣe ṣe fún wa ni ó ṣe fúnra rẹ̀ náà. Kò lè ṣe fúnra ilé rẹ̀. Bó ṣe ní wọ́n sọ fún yín o, táà kan bá parọ́ fún yín rọ́ ni o. Ó lóun fẹ́ wo àlìjánnà náà, òun ó sì ṣòṣèlú. Òun lọ́jọ́ kọ́ pọ́sibù láti gba Ọ̀ṣun lọ́wọ́ rẹ̀. Ẹni jọba sòṣèlú ní ìsìn, ọmọlúwàbí nìkan kò ṣòṣèlú o. Ọmọlúwàbí ọkọ̀ fà èèyàn méjì inú 100. Ó ní tí èsì òkú mọ́nì ni. Àwọn ọmọlúwàbí kan wá ń bẹ níwájú tẹ́pẹ́ máa ń sọmọlúwàbí. Wọn ìgbówó lọ́wọ́ èèyàn méjì. Ṣùgbọ́n ó sanwó pé mo gbà fún àmọ́ wọn nígbà lọ́wọ́ mi ọmọlúwàbí nù. Ọmọlúwàbí tó ṣẹ́kù ní òṣèlú kò lè fi tọ́lọ́hun àti ìjọmọ nìyàn. Lídà gidi ní ọ, òtítọ́ kò lè fi tẹ̀lé ọ, ó sanwó rẹ̀. Ṣùgbọ́n àwọn yòókù tí wọ́n tó 80%, ó sanwó lẹ́ẹ̀mẹ́ta, ká má bàa dà ọ́ lẹ́ẹ̀mẹ́ta. Kápẹ́ ẹ̀mẹ́jọ náà bá fẹ́ dà ọ́, ọmọ àsanwó ẹ̀mẹ́dà mi lẹ́ẹ̀mẹ́jọ. Yorùbá ẹgbẹ́ ìbáni, wọ́n máa dára wọn ni ó. Tó nípa pé wọ́n tó fẹ́ sòṣèlú, àsọ̀kọ́kọ́ máa sòṣèlú, ṣùgbọ́n ó kíyèsí ní tí ó bá gbé ọwọ́ náà níbẹ̀. Kò dẹ̀ sí ààyè tẹ́ ti lè bọ́ ọmọlúwàbí. Àwọn Adélékè, wọ́n fẹ́ pọ́n fámìlì wọn lé. Mùsùlùmí gidi, ọmọlúwàbí gidi náà là ń bọ̀. Mùsùlùmí tó dáa, tó dáa payányán náà ní Nájímù. Ó jẹ́ nìsín, níta bá rí lára àwọn èèyàn, ẹ sọ fún wọn. Ìjọba tí àwọn àkọọ̀dù ṣe, wọ́n rí ṣe. Tọ́rọ àròdù wọn ò tiẹ̀ ṣe kankan. Àbí wọn ò rí ṣe ni. Ṣé wọ́n rówó náà ni? Kò sí state kankan ní Nàìjíríà tí ò ní lówó local government ẹ̀. Àfọ̀sọ́ state ní ọ̀jẹ̀ kó rí owó local government ẹ̀ sí kẹ́ni lò. Síbẹ̀ ẹ bá wà dúró tó dánwò, ẹnì kan ò ṣerú títì báyìí fún arí. Ìlú wo ẹnì kan ò ṣerú títì fún arí. Títì wọn láwẹ́ méje, awẹ́ kan náà ni gbogbo àwọn ẹni rí sí. Gbogbo àwọn ẹni rí pátá. Kò sì ní mọ̀lẹ́. Ẹnì kan sì ní mọ̀lẹ́ lòun, bó ṣe ń fa títì báyìí, ó fi mọ̀lẹ́ sí. Ní títì ó títì náà tó fi mọ̀lẹ́ sí. Ẹni ká máa sọ̀rọ̀ kí gbọ́dọ̀ ní sọ. Ìjọba jòdòdó ẹ̀já sọ. Ẹ má expect lọ́dọ̀ àwọn àfa ipa máa parọ́. Aláfà kan, mo rí fídíò rẹ̀ wá ní. Àwọn akọ́dún owó ṣe kankan ìgbẹ́nu yín sọ̀tẹ̀ wọlé, ẹ máa pẹ̀lú ẹ̀ láàfà mà. Wọ́n ṣe nǹkan. Àmọ́ tí wọ́n ṣe ń sọ̀rọ̀ yìí, bóyá torí ọdún ẹnu ọdún wọn yìí o, kò tí ì sí ẹnìkan tó jọ gómìnà lọ́sùn tó ṣe tára gbèsè ní before àtìlẹ́yìn. Òdodo ọ̀rọ̀ yẹn o. Àwọn àmọ́ báyà wọn ti ń lọ yìí, nígbà wọn bá parí, tọ́lọ̀ bá bù wọn ní ọdún mi, báyà wọn lè lé bá. Ó kù àwọn sùkúù tí ó sí ẹni ó sì rú ẹ̀rí. Kọ̀dẹ̀ sí ìsẹ́ni tó sì rú ẹ̀dì sí, àbí kílẹ̀ wẹ́sọ̀. Ó kù ó yẹ ẹ̀sán pé Àbí táwọn ọjà OYES bẹ́ẹ̀ kó ló ṣe wà yìí ládùúgbò yín, ẹ gbọ́dọ̀ ní OYES kan, bẹ́ẹ̀ bá sì jẹ́ OYES, ẹ jẹ oúnjẹ Arẹ́gbẹ́ àbẹ́ẹ̀kọ́ ni. Ẹ máa sọ dáadáa nípa àwọn yẹn. Oyètọ́lá náà ní àìmọye nǹkan tó dáa tó náà sí. Oyètọ́lá sáré wọn kì í ṣẹni tí wọ́n wọlé ológun nínú mọ̀nù ìṣẹ́ni tí wọ́n ó lè mú lọlé ológun, ó lè máa sọ̀kò lọ́dọ̀ ara rẹ̀, wọn kà tẹ̀lé ọ lọ. Ẹni ó tíráyà tí mú lọlé ológun, ọ yẹ yòó tọ̀ ní sọ wípé mọ̀ wọ́n sọ̀kò wọn kálukú níbi tó dáa sí bí mùsùlùmí sọ lọ́wọ́ fi nísìnyí àwọn máa wáyé káàkiri pé APC nìkan ní àkọọ́dù nìkan ní ọkàn fún orí ayé rẹ̀ ní ayé òsì ló ń ṣe. Àwọn tó pé bó ṣe wà ó ti ẹ̀ṣẹ̀ táwà yìí, ẹ bá ti wà mọ́ gbogbo wọn bá kàlájọ pàdé nínú ẹgbẹ́ kan ṣoṣo lọ́dọ̀ Arẹ́gbẹ́ ẹ pín mẹ́ta yìí, wọ́n á ní kémi náà pín, kémi náà yà lójú máa fẹ́ yà lọ́mọ. Àwọn Adélékè, àwọn Oyètọ́lá àtàwọn Arẹ́gbẹ́ ojú kan náà wọ́n wà tí ògbọ́n sì jọ rẹ̀ wa. Èyí wọ́n á pín sọ́nà mẹ́ta, ẹ wá ní kémi náà pín, bí mi ó sì pín mọ́ tẹ́mọ̀ jẹ́ ẹgbẹ́ yìí tí wọ́n sọ ẹgbẹ́ yìí àfáàlà wa tọ́lọ̀ ní a máa sòdodo fáwọn èèyàn. Ẹ̀wà ní ká pín. Ṣé òdodo ló pé yín àbí personal interest àbí rọ́ àbábòsí tẹ́fi ní ká participate mbẹ́? Àwọn òsè wá sí fún ẹni tẹ́ parí tí máa ń ṣe kíni máa ń bẹ láàrin. Ẹ dákun, ọ̀rọ̀ tá a sọ ìṣọ́ balance ẹ̀jọ́ balance kò ní balance lẹ́dẹ̀ pé tí wọ́n fẹ́ kí n sọ ni pé lágbájá nìkan ní ó ní ayé yìí wálé àṣírí ìsìn ó burú ju wálé àṣírí àná lọ. Ilé ayé ń bàjẹ́ sí ni tó kò sẹ́yìn kan tó dáa jù. Ẹni bá ti ṣe dáadáa sí ọ, òun ló dáa jù. Tó ṣe dáadáa sí ìlú ẹ̀, tó ní program gidi fún ayé rẹ̀ báyìí tí ń ṣe náà nípa ọmọ àwọn àbọ̀dá àdọ́dọ̀ Ọlọ́run o. Torí wọ́n lè ṣe dáadáa láàárọ̀, ó jẹ ìyá rẹ̀ padà ní kíni lọ́sàn-án. Subhana rabbika